Ìyìn ló yẹ ọ́ o, Ọlọ́run àgbáyé. Ògo máa yẹ ọ́ o, olórí ogun wa. Àkọ́bí nínú àwọn òkú, Ọlọ́run ìyè. Ológo tó ju ògo ọba wa. Ìyìn ló yẹ ọ́ o, Ọlọ́run àgbáyé. Ògo máa yẹ ọ́ o, olórí ogun wa. Àkọ́bí nínú àwọn òkú, Ọlọ́run ìyè. Ológo tó ju ògo ọba wa.
Ọba tó gbogbo tó kọjá ògbó, ọba tí.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi o.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun
o, má padà lẹ́yìn mi. Orí mi dákun o, má padà lẹ́yìn mi o. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi o.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí ẹni làbá bọ́, ká foríṣà sílẹ̀ láyé. Ìgbà tó rí gbére kò ní níbo lòrìṣà wà o. Orí mi mo bẹ̀ ọ́, ṣáàtì gbé mi kórè o láyé. Ẹ̀dá mi mo bẹ̀ ọ́, má má jáyé ṣe ṣì ọ̀sọ́rọ̀ mi o.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí ló gbére ko Goodluck Jonathan lọ́jọ́sí. Láti deputy governor, ó padà wá di ààrẹ. Olúṣẹ́gun Ọbásanjọ́, orí ló gbére kò wọ́n ò láyé. From prison to palace, ṣóun lórí fi tiẹ̀ ṣe. Orí mi tètè là, orí ọlọ́lá máa gbé ẹran níṣẹ́. Ẹ̀dá mi dákun o, má má jáyé ṣe ṣìyàn sọ́rọ̀ mi o, mo bẹ̀ ọ́.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Yes, ma. Màá send, mo máa send ẹ̀ bẹ́ẹ̀ yẹn, mo ń post ẹ máa rí sí i, ẹ bá ti ní kẹ́ wọlé. Orí mi dákun, má padà lẹ́yìn mi o. Ẹ̀dá mi o, má padà lẹ́yìn o, mo bẹ̀ ọ́.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí mi mo bẹ̀ ọ́, dákun má padà lẹ́yìn mi o. Mo gbá ọ mú orí mi o, bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ gbé mi débi re.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí mi dákun o, má padà Ẹ̀dá mi má padà lẹ́yìn mi o.
Padà lẹ́yìn mi o. Ẹ̀dá mi o,
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi. Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Mi dákun o, má padà lẹ́yìn. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi o.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun
O, má padà lẹ́yìn mi. Orí mi dákun o, má padà lẹ́yìn mi o. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi o.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí ẹni làbábọ̀ ká foríṣà sílẹ̀ láyé. Ìgbà tó rí gbére kò ní níbo lòrìṣà wà o. Orí mi, mo bẹ̀ ọ́, ṣáàtì gbé mi kórè o láyé. Ẹ̀dá mi, mo bẹ̀ ọ́, má má jáyé ṣe sí ọ̀sọ́rọ̀ mi o.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí ló gbére ko Goodluck Jonathan lọ́jọ́ sí. Láti deputy governor, ó padà wá di ààrẹ. Olúṣẹ́gun Ọbásanjọ́, orí ló gbére kó wọn ò láyé. From prison to palace, ṣóun lórí fi tiẹ̀ ṣe. Orí mi tètè là, orí ọlọ́lá máa gbé ẹran níṣẹ́. Ẹ̀dá mi dákun o, má má jáyé ṣe ṣì ọ̀sọ́rọ̀ mi ò, mo bẹ̀ ọ́.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí
Mi dákun o,
má padà lẹ́yìn.
Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi o. Ẹ̀dá mi o, má padà lẹ́yìn mi o.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí mi, mo bẹ̀ ọ́, dákun má padà lẹ́yìn mi o. Mo bá ọ mú orí mi o, bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ gbébi débi dé.
Orí mi dákun o, má padà lẹ́yìn mi. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi.
Orí mi dá. Eléyìí a ṣe fún Lady K Ìfẹ́ Olúwa, èèyàn tiwa tí a nífẹ̀ẹ́ tọkàntọkàn, àwọn ni a ṣe ètò eléyìí fún. Gẹ́gẹ́ bí mo ṣe ṣe àlàyé fún wa lẹ́ẹ̀kan, àwọn náà máa darapọ̀, a máa bára wa sọ̀rọ̀ yìí. Ọ̀sán pé ká bá celebrate, ká má sọ̀rọ̀. Àwọn kan wò wá ṣùṣù wọn lọ́mọlúkà wọn lọ́lọ́run mú gbogbo yín, ẹ ṣòótọ́, ẹnu yín ti wọ wò ẹ, bóyá wàhálà ṣòótọ́, bóyá àwọn kan ní òṣòótọ́, a máa mọ̀.
O má padà lẹ́yìn. Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn.
Tẹ́ ẹ bá ti dé, ẹ máa bá wa ṣí, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Lady K máa tó wọlé sẹ́yìn.
Ẹ̀dá mi dákun o, má padà lẹ́yìn mi. Orí mi
Orí mi dákun o, má má padà lẹ́yìn mi o, ẹ̀dá mi o, má padà lẹ́yìn mi o. Ẹ jẹ́ n wá fẹlẹ́ ìtúgbé Lady K. Ẹ jẹ́ n fẹlẹ́ ìgbé Lady K. Eba, e, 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 pam, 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 pam. Pa, ra, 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 beba, bebe.
Mighty Father, Ancient of Days,
Jọ, I wanna give you all my praise.
From the bottom of my heart to the sun
Of my lips, I wanna give you all my praise. Oh, for you alone is worthy of my praises. You are worthy of my presence.
You are worthy of all honor.
Yay! Jehovah, you are worthy of my presence. Jehovah.
You are worthy of my praises.
Jehovah, you are worthy of my presence. Jehovah.
You Are worthy, you are worthy, you
Bàbá o, you are worthy of my presence, Jehovah.
You are worthy, you are worthy, you are worthy, Baba.
You are worthy of my presence, Jehovah. Ha, bàbá ńlá, arúgbó ọjọ́ o, ìwọ lèmi ó fi yìn fún. Nínú sínú mi gbogbo ra tọkàn mi o.
Gbogbo ọpẹ́ ní gbogbo wa.
Ẹ like, ẹ máa tẹ̀, ẹ máa double tap, ẹ máa pín. Jehovah, ìwọ nìkan lọ́pẹ́ yẹ o, Jehovah.
Ìwọ nìkan lọ́lá yẹ o.
Jehovah, ìwọ nìkan lọ́lá yẹ o, Jehovah.
Ìwọ nìkan níyì yẹ o.
Jehovah, ìwọ nìkan lọ́lá yẹ o, Jehovah.
Ìwọ nìkan,
Ìwọ nìkan o, bàbá bàbá o.
Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan lọ́pẹ́.
Ìwọ nìkan nìyí yẹ o, Jehovah. Ha! Kàlákàlá, kàlákàlá, kàlá. Inú dídùn ní Olúwa olóore.
Bàbá.
Àánú rẹ̀ yóò wá títí. Lódodo dájú
Ẹ bá mi kọrin.
Ẹ jẹ́ ká finú dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wá títí. Lódodo dájú dájú.
Ọba tó ń gbénú afẹ́fẹ́ ṣọlá.
Ṣọlá o, bàbá,
Bàbá mi tó ń gbénú ọ̀run tó ṣògo.
Bàbá àrà rẹ̀ ìmọ̀lẹ̀ sáyé títí. Àánú rẹ̀ yóò wá títí. Lódodo dájú dájú.
Ẹ jẹ́ ká finú dídùn
Ní Olúwa olóore.
Ọlọ́run ayọ̀.
Àánú rẹ̀ yóò wá títí.
Ó ṣé.
Lódodo dájú dájú.
Ẹ bá mi kọrin.
Ẹ jẹ́ ká finú dídùn ní Olúwa olóore.
Bàbá. Nítorí pé wá yóò wá títí.
Àánú rẹ̀ yóò Lódodo dájú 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 dájú. Ẹ jẹ́ ká má fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba tó ní gbogbo ìgbà, ọba tó lànà, ọba tó lè ní, ọba tó lọ̀la, ọba tó lọ pọ́nrin kése, ọba tí ò ní bẹ̀rẹ̀, ọba tí ò lópin. Míì tí ìdè mò ń bọ̀.
Jọ̀wọ́, ṣo fẹ́ Jésù?
Àmọ́ fẹ́ Jésù.
Ṣo fẹ́ Jésù?
Àmọ́ fẹ́ Jésù.
Bóyá bá mi kọrin hallelujah.
Hallelujah wa ọ̀rin Olúwa. Hallelujah nígbà tó bá mú wa délé. Ẹ̀yin Ọlọ́run lógo, ẹ̀yin ènìyàn wọ̀nyí, ẹ gbé orúkọ Ọlọ́run ga, ẹ̀yin ènìyàn mímọ́. Wọ́n ní ẹ gbé Olúwa ga pẹ̀lú mi, gbogbo ènìyàn pátápátá, ká dẹ̀ jùmọ̀ gbórúkọ rẹ̀ lékè o. Kudos yẹn bàbá mi Rẹ̀mí Ọlábànjí mi tí ìdè mò ń bọ̀.
Hallelujah.
Hallelujah nígbà tó bá mú wa dé. Ah! Ẹ like, ẹ̀yin tẹ́ wà ní TikTok, mi ò rí like, ẹ máa double tap, ẹ máa double tap. Ẹ à ń celebrate èèyàn wa, àǹtí wa, ẹ̀gbọ́n wa, ọ̀rẹ́ wa, Lady K Ìfẹ́ Olúwa. Ẹni ọdún bá láyé, ó yẹ kó dúpẹ́.
Mo fẹ́ Jésù.
Ẹni tó bá ti lè kọrin tó lè jó. Ah, ah, la, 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 la.
Hallelujah.
Nígbà tó bá mú wa rè.
Ẹ kọrin hallelujah. Hallelujah.
Bọ́bà ẹni sùúrù náà, ẹ jẹ́ sáré fún yín ní anthem. Tàbá ti gba anthem, máa padà sínú àríyá lẹ́kùnrẹ́rẹ́. Ọmọ Yorùbá lè mi, mi ò fa anthem mi yẹn ṣeré. Ẹ mọ̀ anthem yẹn ní ìtumọ̀, ó ní àwọn ọ̀rọ̀ nínú. Ẹ̀yin tẹ́ ẹ wò wá ní Facebook, ó bá wù yẹn mọ́ pé kò kàn án yí. Àná tẹ́ ẹ̀ pín ṣe mo sọ̀rọ̀. Aṣáàtúnṣètò lé ní bẹ́ẹ̀ bá pín déédéé, bẹ́ẹ̀ dẹ̀ pín. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ dúró tẹ́ dẹ̀ pín níwọ̀nba náà tẹ́ ẹ pín, mo gbé kudos fún yín. Kò wá ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Àtèyí tó kéré, àtèyí tó ga, àtèyí tó kúrú nínú nǹkan yín kò ní bàjẹ́ lójú yín. Ẹja kwantẹ́ mú bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ọmọ ọlọ́jọ́ ìbí ti wà nílé. Ọlọ́jọ́ ìbí, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀. Fẹ̀sọ̀ máa jó ijó di nǹkan. Ẹ wo, ó ní special one tí mo fẹ́ fi gbé Lady K wọlé, ẹ jẹ́ gbé wọlé. Wọ́n ní Yorùbá ní bàbá yẹn kọrin, ó ní ẹni ọdún bá láyé òkó kọrin ọpẹ́ párárá, ẹni ọdún bá láyé òkó kọrin ìyìn bàbá. Èmi fọpẹ́ fìyìn fún ọ bàbá mi mọ́ fún ọba Ọlọ́run ààbò. Ẹ jẹ́ kí n fẹ́lẹ́ gbé Lady K wọlé. Tí Lady K bá lè jó, kó jó, bí ò bá dẹ̀ lè jó.
Ẹ ṣeun sà.
Ẹ káàbọ̀. Bí Lady K bá máa jó lè ní mo fẹ́ mọ̀. Ó yá, ẹ jẹ́ ìgbélé Lady K wọlé. Yéè! Bàbá. Pam, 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 pararara, la, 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 la. Hey!
Mighty Father,
Ancient of Days, I wanna give you all my praise.
From the bottom of my heart to the
Start of my lips, I wanna give you all my praise.
'Cause you alone is worthy of my praises.
Jehovah,
You are worthy of all praises, Jehovah. You are worthy of all honor. Jehovah, you are worthy of all praises, Jehovah. You are worthy of my praises.
Bàbá o, you are worthy of my praises, Jehovah.
You are worthy, you are worthy, you are worthy, oh Lord. You are worthy of all praises.
Lady K, mo ń ná ẹ lówó bẹ́ẹ̀ yẹn o.
You are worthy.
Ẹ ṣeun sà.
Bàbá ńlá, arúgbó ọjọ́ o, ìwọ lèmi ò fi yìn fún Lady K.
Tinútinú mi gbogbo àtọkàn
Celebrate. Omi o.
Yorùbá Nation lẹ́yìn o.
Ẹni owó ìpọ̀, owó Odùduwà ní owó Yorùbá Nation. Ìwọ nìkan ní ẹ o.
Ìwọ nìkan ni yíyẹ o.
Ó, ìwọ nìkan lọ́lá yẹ o, Jehovah. Ìwọ nìkan, ìwọ nìkan,
Ìwọ nìkan, ìwọ nìkan bàbá o. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan lọ́pẹ́.
Ìwọ nìkan lógo yẹ o, Jehovah. Finú dídùn yìn Olúwa olóore.
Bàbá.
Lódodo dájúdájú.
Ẹ bá mi kọrin.
Ẹ jẹ́ ká finú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí.
Lódodo dájú dájú.
Ẹ jẹ́ ká ní sùúrù, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ńlá, gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá káàkiri àgbáyé, mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò. Èmi ní kọ́kọ́ mo wà nílé ni o. Ìyá tèmi, olóore mi, aláàánú mi, aláàánú ọmọ Yorùbá, olóore ọmọ Yorùbá, àwọn náà sọjọ́ ìbí lẹ́nìí. Bíbélì dẹ̀ ní ká máa ka iye ọdún wa ká bá lè fi ọkàn wa sí ipa ọgbọ́n ni. Mo bá ti rántí pé mo máa pé ọmọ ọdún báyìí báyìí lénìí, wàá wo àpè ìdẹ̀ ìṣọmọdé, mo yẹ kí n gbọ́n díẹ̀ sí i. Ìtí Bíbélì ń kọ́ wa nìyẹn, ká lè fi ọkàn wa sí ipa ọgbọ́n. Kò sí ní tó burú tá a bá ka iye ọjọ́ wa, tá a bá celebrate ẹ̀, tá a kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. There's nothing bad in it. Ìyẹn gángan ló mú wa celebrate sister wa lénìí. A sọ̀rọ̀ ní ọ̀sán pàní sọ̀rọ̀ Yorùbá ní ìṣó, a máa sọ. Àwọn tó sọ pé ó ti rẹ̀ wọ́n, ẹnu wọn ti wọ́ wòwò, wọn ò lè ṣe nǹkan kan mọ́, àwọn lójú màá. Èmi ò sọjọ́ ọ̀rọ̀ wọn, àwọn wa lódìdí, àwa fún wọn lódìdí ni. Wọ́n gbé wa lábàá fún wọn lódìdí, wọ́n dẹ̀ gbé wa lódìdí kan, àwa fún wọn lódìdí méjì méjì, mẹ́ta mẹ́ta. Ọlọ́run fi kẹ́ wa ni, kì í ṣẹnu. But today na celebration galore. My sister dey celebrate. Make una come join me. Ẹ jẹ́ kí máa ẹ máa kọ́, ẹ máa kọ́ happy birthday fún sister yìí. Ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́. Abẹ́ mẹ́ni tó wà ń bí ni Lady K mà ní kò máa pè méjì. Lady K, ó yá, kí gbogbo àwọn tó ń wù ẹ́ pátápátá. Èmi kọ́ ni mo mi ò lè gbẹnu yín sọ̀rọ̀. Ẹ kí gbogbo ọmọ Yorùbá.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ tọ́lẹ̀ káàárọ̀ ojíire. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. Mo dúpẹ́ fún ìfẹ́ tí ẹ ní nínú ayé mi. Mo dúpẹ́ fún àtìlẹ́yìn gbogbo ọmọ tọ́lẹ̀ káàárọ̀ ojíire. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó pa mí, ọba tó dá mi sí. Ọba tó ṣe mí Ìkà yẹ, ọba tí ò sí ní tó jẹ́ kí n sí nínú ìdè lọ́jọ́ tòní, ọba tí ò jẹ́ kí n sí lọ hospital, mi ò sí nínú ogun ìjọba location 9. Mo dá gbogbo ògo àti ọlá, mo dá gbogbo ọpẹ́ mi, mo dá padà sí ọ̀dọ̀ Ọlọ́run mi. Mo sọ wípé Ọlọ́run ṣeun fún ìfẹ́ lórí ayé mi. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ ọba, mo dúpẹ́ lọ́wọ́ ìjòyè, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Professor Banji Akíntóyè, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Professor Adéníran, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Chief Sunday ọmọ Adéyẹmọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, nítorí pé kí ni, láìsí ẹ̀yin kò lè sí ẹ̀mí, láìsí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ dúró tì mí, mi ò lè wà nínú ayọ̀ àti ìdùnnú ní ọjọ́ ti tòní. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà lápapọ̀. Mo sọ wípé ẹ ṣé o fún àtìlẹ́yìn yín lórí ayé mi, fún oore ńláńlá èyí tẹ̀ ń ṣe fún mi lójoojúmọ́. Ẹ ṣeun gan o, mo dúpẹ́ o.
Ẹ ṣeun, sister mi, happy birthday to you once again. A fẹ́ kí yín pé ẹ kú oríire. Ẹ̀yin ọmọ Yorùbá, àwa máa celebrate birthday sister wa dáadáa níwọ̀nba bí agbára wa bá ṣe gbé. Ẹ̀yin tí ẹ̀ ń kí sister mi, ẹ jẹ́ kí n máa rí comment yín o. Thank you. Láti Facebook, Fọlákẹ́ Ògúnrìndé, wọ́n ní happy birthday to you. Ẹ ṣé, màámi. Ọláyínká Àdùkẹ́, happy birthday to our Yeye Oòduà, may God bless your new age, amen. Baálẹ̀ Dada Nurudeen ó ní happy birthday to you, long life and prosperity, Lady
Bẹ́ẹ̀, ẹ ṣeun gan ni, ẹ ṣe.
Àwọn ẹ ò láti inú TikTok, àwọn èèyàn náà ń kí yín lákọ̀ọ́lákọ̀. Ambassador Berlin, wọ́n ní ká kí yín. Kọ́lá Tẹ̀ǹtẹ̀, Kọ́lá 1010, wọ́n ní ká kí yín, wọ́n lẹ kú ọdún, wọ́n lẹ kú yèdò.
Ẹ ṣé, mo dúpẹ́.
Afọlọ́run sọ àwọn náà ní ká kí yín. Àyíkẹ́ Gold, wọ́n ní happy birthday to you, wọ́n ní long life and prosperity. Tó nísìnyí, ẹ mo ti ṣàlàyé fún yín o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà níbí, I have a gift for you today. Mo ní gift fún yín fún celebration lè. I have a gift for you. Tó bá ti kú ti tó time, màá béèrè question. Tó bá ti gbà á, ó ti parí. Màá béèrè question. Tí bá ti béèrè question lọ́wọ́ ẹ̀, tó bá ti gbà á, wàá jẹ ẹ̀bùn. Màá dẹ̀ fi ẹ̀bùn yẹn hàn ẹ́. Tèmi ni pé kò dé, ó kéré, ó yẹ kẹ́ ẹ jẹ́rìí mi. Ẹ̀mí ń sọ Ọlọ́run ò bọ̀ tó wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wá, ọmọ Ọlọ́run ni wá, àwa náà ti copy ẹ̀.
Ẹ ṣeun sà.
Ẹ jẹ́ kí n tún wá fẹlẹ́ ìgbélé di kéèkì tún fi gbé sókè díẹ̀ ìpè. Yes, ìyẹn eléyìí bíi special ni o, mi ò gbọ́dọ̀ má lò ó torí pé kí ni, Lady K, akọni obìnrin ni. Ìyẹn lọ, ó lọ báyìí, ó sọ wípé obìnrin ni mí.
Obìnrin ni mí, mo pé lọ́lá. Obìnrin ni mí, má rìn má ṣọ̀fẹ́, má rìn pẹ̀rẹ̀ bí ẹyẹ kẹ́tù, má tún ṣapá gẹ́gẹ́. Èmi lolùrànlọ́wọ́ ọkọ èmi ni. Èmi láńgẹ́lì ọmọ Ẹlẹ́dùmarè lọ́mọ mi. Èmi nìyá kọ́ wá ẹ̀kẹ́ mi. Mo fi gbogbo ara ṣẹwà ẹlẹ́dàá, mo dúpẹ́. Kò sáṣẹ̀ṣẹ̀ ní ṣàdá mi lámì ọ́. Obìnrin ni mí, mo pé lọ́lá ọlá mi pé.
Yay, network ti kọ́ sọmọ Lúkà. Ẹ ṣeun gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ṣe, ẹ kú ìfẹ́ o. Lágbára Ọlọ́run, ikú ayọ̀ la máa bára wa ṣe. Àní rí bànújẹ́, àní rógun àsáré pè lórí ẹnikẹ́ni. Gbogbo àdáwọ́lé wa pátápátá ó máa yọrí sí rere. Mo really appreciate, mo mọ̀ ọ́ lóore. Ẹ ṣeun gan ni, ẹ ṣeun. Network location 9.
Ẹ ṣe.
Iṣẹ́ network.
Ẹ kú ọdún, ẹ ṣeun, ẹ kú ọdún, ẹ kú yèdùn. Àwọn míì tún ti fi
Mi ò gbọ́ yín bíbá isá o.
Ájíà Ọlá, àwọn náà fi ọ̀rọ̀ ránṣẹ́ o.
Wọ́n ní
Mi ò gbọ́ yín o.
Ẹ̀yin náà gbọ́ wa ń bẹ̀. Ọ̀dọ̀ yín ni, ọ̀dọ̀ yín ni. Àwọn èèyàn ń gbọ́ wa káàkiri nínú ilé, network ọ̀dọ̀ yín ni. Mojísọ́lá Sànyà, wọ́n ní happy birthday to you, our darling sister Lady K. Adébọ̀wálé Adéyẹmí, wọ́n ní happy birthday to you, sister. I love you for real. Ah, Deep ID Cephas, wọ́n ní happy birthday to you.
Network kò jẹ́ kémi gbọ́ yín sà o.
I wish her more calendar to destroy. Yes, àwọn tó wà lẹ́kùnkùn ń gbọ́ wa.
Ee, mi ò gbọ́ nǹkan tẹ́ ẹ sọ o.
Ọ̀dọ̀ yín ni, ọ̀dọ̀ yín ni, ọ̀dọ̀ yín ni, ọ̀dọ̀ yín ni. So, mi ìbá ní kẹ́ jáde kẹ́ tún padà wọlé, but that is location 4110. Ó wá dùn mí lọ́wọ́, jẹ́ kí celebrant kò jẹ́ kó ráyè gbádùn, wọn ò jẹ́ kó ráyè gbádùn program tí a stage fún Adégbóyèga Rufai, àwọn náà celebrant. Ẹ jẹ́ padà sí TikTok náà, mo kí yín. Àwọn tó ń kí wa náà ní YouTube, mo kí ẹ̀yin náà. Afọlọ́runṣọ́, àwọn náà kí celebrant. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, tá a bá ń sọ̀rọ̀ orílẹ̀-èdè ìjàngbara Yorùbá Nation, a lè kóyán Lady K, a lè kóyán ẹ̀kẹ́rẹ́. Ọjọ́ táwọn kọlọ̀rọ̀ sí ìka ènìyàn tí wọ́n wá sílé olóyè Sunday ọmọ Adéyẹmọ, Bíbélì ti parí ẹ̀, ó ní àwọn olè tàbí jàgùdà wọn ò kì í wá bí kò ṣe láti pa àti láti kó. Wọ́n wá bẹ́ẹ̀ ńjọ́ yẹn, olè tí wọ́n bá wá, ṣùgbọ́n Ọlọ́run gba gbogbo ògo. Ọlọ́run jẹ́wọ́ bó ṣe tó ní ọjọ́ náà lọ́hùn-ún nípasẹ̀ Lady K. Tó yẹ pé Lady K ò gbé kámẹ́rà yẹn kó ṣe coverage tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ni, àbámọ̀ mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n á dẹ̀ ṣe ìjàmbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé yẹn. Kámẹ́rà yẹn tó ti link out ní ò jẹ́ kán pa ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níbẹ̀ ìjọ yẹn. Wọ́n bá pa wọ́n lọ ní rẹpẹtẹ ní tí ò dẹ̀ sí àwọn tó pa náà, kí la ṣe? That is Nigeria for you. Ìlú tí wọn ò ní value fún ẹ̀mí ọmọ ènìyàn, ìlú tí ò ní ìbẹ̀rù life, tí wọn ò ní respect ẹyọ kan báyìí fún life ènìyàn. That is Nigeria for you. Kódà àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé tí ẹ bá pa ẹranko lọ́nà àìtọ́, wàá ṣẹ̀wọ̀n sí. Ẹ ti ń gbọ́ wa bẹ́ẹ̀ yẹn, I believe.
Bẹ́ẹ̀ ni sà, mo ti ń gbọ́ yín báyìí sà.
So ẹ bá pa ẹranko lọ́nà àìtọ́, wọn ó máa lọ sẹ́wọ̀n, ká má wàá sọ ènìyàn. So we have to appreciate our sister. We have to appreciate her very well. Ọlọ́run ló fi kẹ́ wa ní ilẹ̀ Yorùbá. Kódà sọ fún yín, mo ní ẹ̀ tí ì rí kankan, kékeré lẹ tí ì rí. Késekése ní Yorùbá ń pè, kàsàkàsà ń bọ̀. Ọlọ́run fúnra ara ẹ̀ ló yàn án, òun ló pè é, òun ló pè àwa wọ̀nyí pé ẹ dìde, ẹ la ọ̀nà yìí, ẹ ṣiṣẹ́ yìí. Ọlọ́run dẹ̀ ń gba ọwọ́ wa, ó dẹ̀ ń ṣe gbogbo ìyanu tó ń ṣe. Bẹ́ẹ̀ ni ò tiẹ̀ mọ̀, Ọlọ́run fúnra rẹ̀ mọ̀. Àwa dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run mọ̀ ọ́, yóò sì san wá lẹ́san. So today we are celebrating our sister. I am still on it. Jẹ́ kí n padà, ẹ mọ̀ pé ọmọ sẹ̀lẹ̀ ni ìyá wa Lady K. Ẹ jẹ́ wá fún wọn ní eléyìí ká fi celebrate wọn kó tó di pé a wà lọ sí question and answer. Ẹni tó bá ti gbà á, ó jẹ lọ nìyẹn.
Ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀. Ọlọ́run ti fayọ̀ sáyé wa, ẹ máa yọ̀. Mega 99 ló wí pé ẹ máa jó, ẹ máa yọ̀ sẹ́sẹ́, ẹ máa jó, ẹ máa yọ̀ sẹ́sẹ́. Ọlọ́run ti fayọ̀ sáyé wa, ẹ máa yọ̀. Ẹni tó ti kú ó ní kò sí retí fún ẹ.
Ẹni tó ti kú ó ní kò sí ìrètí fún o. Má sọkún mọ́ ó, ṣe ni kò máa yọ̀. Iṣẹ́ ilé ayé yìí kò máa gbẹ́kún rárá o. Kò sẹ́ni tó máa rẹ́rìn tí ò ní kọ́kọ́ sunkún o. Mọ́wọ́ kú ò lẹ́rọ̀ o, ìrònú ò dá nǹkan. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ẹ máa jó, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀.
Ah, ẹ jẹ́ wá padà sọ́dọ̀ sister mi kó tó di pé mo fún yín láàyè, Lady K, kẹ́ tó tún bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí jíṣẹ́ àwọn tó fi ìkíni ránṣẹ́. Olúwakẹ́mi Ìfẹ́ Olúwa, ok, ẹ̀yin náà ni. Moshood Ahmed, wọ́n ní happy birthday to you, age with grace and more blessing, inshallah.
Amen.
Bashiru Abdulsalam, àwọn náà send the greetings.
Thank you.
Wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun, God bless Yorùbá nation. Greeting to you from Minna, Niger State, location 419. Wọ́n ní happy birthday to you, Lady K, Mọ́remí of Yorùbá land. Wọ́n appreciate yín. Bákan náà, Olúwaṣẹ́gun Ayọ̀mídé, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun, wọ́n ní God bless you.
Mo dúpẹ́.
Adégbóyèga Rufai, you are Mọ́remí of our time. I appreciate you once again. Àwọn náà dúpẹ́ lọ́wọ́ yín. Sikirat Ọmọnìkẹ́, wọ́n ní happy birthday to you, sister. Wọ́n dúpẹ́ lọ́wọ́ yín. Bashir Abdulsalam, àwọn náà tún send another message. Wọ́n ní thanks again, Mọ́remí of Yorùbá land, Lady K, God bless you and your family. God bless Yorùbá nation. Alhaji Engineer Busari Adébáyọ̀ Ridwan, wọ́n ní happy birthday to you, Lady K. Ìgbà ọdún ọdún kan, bó ṣe kọ́ jáde níbẹ̀ nìyẹn. Àwọn kan náà tún send tiwọn nínú TikTok náà, wọ́n ń dúpẹ́ o. Dáre Fápẹ́tù káàkiri ní happy birthday to you. Olúwaṣeun Unique, ó ní ká dúpẹ́, ó ní ẹkú ọdún, pé ẹkú ọdún, ẹkú yèdùn. Wọn ní èèyàn sọ pẹ̀lú ayé à ń sọ mọ́gàs tí a lè máa ẹ̀yin tẹ́ ẹ wò wá ní TikTok, ẹ máa like, ẹ máa love ẹ. Náà a máa fún ọmọ ọlọ́jọ́ ìbí láyè kó sọ ọ̀rọ̀ kan tàbí méjì, kó gba àwọn ọmọ Yorùbá ní àmọ̀ràn. The reason tí mo ṣe fẹ́ kán ṣe léyìí ni pé ní ọdún 4 5 sẹ́yìn, àkúkú mọ́ra rí. Mi ò mọ̀ wọ́n, àwọn náà dẹ̀ mọ̀ mí. Mi ì mọ̀ bàbá Èkìtì, kò mọ̀ mí. Mi ì mọ̀ Ọláyọmí Kòìkí, kò mọ̀ mí. Mi ì mọ̀ Yèyé Dára, kò mọ̀ mí. Mi ì mọ̀ Ṣóyẹ Kóríbẹ́ẹ̀, kò mọ̀ mí. Mi ò mọ̀ bàbá Àròpọ̀, kò mọ̀ mí. Mi ò mọ̀ Omíyalé, wọn ò mọ̀ mí. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ní ọwọ́ sí ọ̀rọ̀ Yorùbá nation tá a gbé dání, ó mọ ọ̀nà tó gbà, ọ̀nà àrà, ó so gbogbo wa, ó so wa papọ̀, ó ní ká mọ̀ra. Á dẹ̀ tí mọ̀ra, ti dọmọ ìyá, ti dọmọ bàbá, we are one. Àwọn nínú ìrìn àjò yìí, kò lè ṣe kí kòtò, àdánwò, ìdẹ́wò kò lè ṣe kó má wáyé. Ẹ̀ ń torí àwọn ọmọ Yorùbá tí wọ́n ń rẹ̀wẹ̀sì, tí inú wọn ò dùn, ẹ wá fi opportunity ọjọ́ bí yín, tí mo dẹ̀ mọ̀ pé wọ́n á gbọ́, ẹ fi bá wọn sọ̀rọ̀ láàárín ìṣẹ́jú bíi 5.
Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ sà, ẹ ṣeun gan ni. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin daddy àtẹ̀yin mummy tẹ́ ẹ wò wá nílé, ẹ ṣeun, ẹ kú ìfẹ́. Mo kí gbogbo àwọn bàbá àti màmá mi sọ̀rọ̀sọ̀rọ̀, láti orí àwọn àgbààgbà wa tí wọ́n wà ní diaspora títí dórí àwọn tí wọ́n wà ní ilé. Mo kí gbogbo yín o, ẹ kú iṣẹ́ takuntakun. Mo wá kí gbogbo ọmọ Yorùbá náà pátápátá jákèjádò àgbáńláyé, gbogbo ibi tẹ́ ti ń wò wá. Mo kí yín ní towó tọmọ tiyì tẹ̀yẹ wípé ẹ kú iṣẹ́, ẹ ṣeun gan ni, ẹ kú ìfẹ́, ẹ kú kó lè dá, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Mo wá fẹ́ fi àsìkò yìí, pàápàá jùlọ àyájọ́ ọjọ́ ìní tó jẹ́ ọjọ́ ayọ̀ ńlá nínú ayé mi. Kì í ṣe àkọ́kọ́ ọjọ́ mi tí mo máa ṣe ní ayé mi nìyí, ṣùgbọ́n mo lè sọ wípé tí ọdún yìí yàtọ̀ fún mi, nítorí ní last year mo mọ ipò tí mo wà, tó sì jẹ́ pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá lẹ dúró tì mí. Ṣùgbọ́n ní ọdún yìí, mo wà láyé, mo wà lálàáfíà, kò sí ẹni tó dìde ìṣẹ́jú kan fún mi. Wọn ò rántí ọjọ́ ìní nínú ayé mi sí ìbànújẹ́. Ó jẹ́ kí inú mi kó dùn, kí ayọ̀ mi kó kún. Mo wá fẹ́ fi ìdùnnú mi ọjọ́ ìní, mo fẹ́ fi bẹ̀ gbogbo ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire. Mo fẹ́ fi àyájọ́ ọjọ́ tí a bí èmi Olúwakẹ́mi Àyọ̀ká, tí a bí mi sáyé, tí wọ́n kí ìyá àti bàbá mi kú ewu ọmọ, mo fẹ́ fi bẹ̀ gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé ní gbogbo ibi tẹ́ bá wà, pàápàá jùlọ Gbogbo àwa tí a ní ìkùnsínú ara wa wípé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó gun ó kú, ẹ jẹ́ kó gún rodò kó bomi kó má lè wálé mọ́. Ẹ jẹ́ ká túbọ̀ continue. Ohun adẹ́dà aṣẹ̀dá òun ló connect wa papọ̀ lóní ká mọ́ra. Ẹ wá jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ kó gun kó kù, ẹ jẹ́ ká lo ìfẹ́, ẹ jẹ́ ká paná ọ̀tẹ̀, ẹ jẹ́ ká paná gbogbo èmi ò gbọ́ tí ẹ̀yin ò gbọ́ ti tèmi. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ fìmọ̀ ṣe ọ̀kan, ká lè bá délẹ̀ ìlérí wa, ká lè débi májẹ̀mú wa, ká lè bọ́ ní oko ẹrú, ká lè bọ́ nínú ìyà. Nítorí pé kí ni ìyà tó ń jẹ ọmọ káàárọ̀ ojíire kò tẹ́ wa lọ́rùn, kò tẹ́ èmi lọ́rùn, kò tẹ́ gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá lọ́rùn. Kí wá ló dé tí a ò wá ní fìmọ̀ ṣọ̀kan, ká jọ lo ìfẹ́? Kò lè ṣe kíjà má wà. Ahọ́n àti eyín tí Ọlọ́run dá ní ìjọ kan ṣoṣo fún ọmọ aráyé, wọ́n jọ ń jà, wọ́n parí ẹ̀. Wọn ò sì torí bẹ́ẹ̀ kó sọ wípé àwọn ò ní jọ ṣe mọ́. Wọ́n tún continue ni, wọ́n jọ ṣe ni. Kò sí ohun tí eyín bá ṣe tí ó bá fẹ́ ṣe àṣeyọrí, ahọ́n gbọ́dọ̀ pẹ̀lú ẹ̀. Bákan náà dẹ̀ ni ahọ́n, kò sí nǹkan tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ ṣe àṣeyọrí níbẹ̀, eyín gbọ́dọ̀ dínkù ní ọwọ́ láti jọ ṣe. Nítorí ìdí èyí, mo bẹ̀ gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, mo bẹ̀ gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, mo bẹ̀ gbogbo ojúlówó ọmọ kan lẹ́ káàárọ̀ òjíire. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbàgbé ìjà, ẹ jẹ́ gbàgbé ọ̀tẹ̀, ẹ jẹ́ ká jọ fi ìmọ̀ ṣe ọ̀kan, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ ìran wa. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé, mo dánu dúró.
Ẹ ṣé, mo dúpẹ́. Oríṣiríṣi táìtù ló ti ń jáde ń bí. Àwọn kan ní Mọ́remí Àwọn kan ní Ìyá Oòduà of Yorùbá land, àwọn kan ní oríṣiríṣi náà ṣàpè jáde, and we appreciate everybody for that.
Ee, network. Network kò tún jẹ́ gbọ́mọ lúkà mọ́ o.
Ẹ tún gbọ́ mi mọ́, àwọn aráalé ń gbọ́ wa o, network. Ẹ jáde kẹ́ tún wọlé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe.
Òkè o.
So a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá. Bashir Abdulsalam wọ́n sẹ́ni mẹ́wọ́n ní àwa ò jà mọ́, ọ̀rẹ́ là á máa ṣe. God bless Yorùbá nation. A dúpẹ́ lọ́wọ́ yín o. Àwa ò jà mọ́ o.
Ọ̀rẹ́ là ó máa ṣe.
Mọ́ o. Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, ogun ti tán, ìjà wọlé nílẹ̀ yìí o. Àwa ò jà mọ́ o.
Olúwa.
So, Lady K,
Sá o.
I have a special number for you.
Okay, sir. Thank you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Lady K. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Lady K. Happy birthday to you.
Ẹ ṣeun gan ni sir, ẹ ṣé, mo dúpẹ́.
Thank you so much.
Ẹ ṣé.
Now, mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ẹ máa jẹ ẹ̀bùn lọ́dọ̀ Ọmọlúkà. And I mean it. Mo mean ẹ̀. Tó bá yẹ pé mo fẹ́ fún Lady K ni, mi ò fẹ́ fi ọ̀rọ̀ yẹn, mi ò fẹ́ fi tì wọ́n ní tìkùtì. If not, màá ní káwọn fúnra wọn béèrè question. Question tí mo fẹ́ béèrè, ó simple. Question yẹn simple. Wàá pè mí, wàá dẹ̀ sọ answer. Èèyàn mẹ́ta péré la máa fún lórí ọ̀fẹ́. Nọ́mbà tẹ́ máa pè sí òun rèé o: 070 07046092484. WhatsApp nìkan ní kẹ́ ẹ ti pè é o. Ẹ jẹ́ n pín ẹ̀ sójú fọ́nrán kẹ́ ẹ lè rí. WhatsApp nìkan ní kẹ́ ẹ ti pè o: 07046092484. N tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, nǹkan méjì ni. Ìbéèrè yẹn méjì péré ni.
Àkọ́kọ́ nínú ẹ̀ ni wípé a sọ pé a fẹ́ máa gbé àṣà Yorùbá àti èdè wa, a fẹ́ máa pọ́n, a fẹ́ máa gbé lárugẹ. Tó bá ti gbà á, you have one vest with me. Anywhere tó bá wà, màá send ẹ̀ sí ẹ through DHL. Á dọ́dọ̀ ẹ. Tó bá ti gba question mi, tó bá fortunate tó pè tó dẹ̀ mọ́, o ti jẹ tẹ́tẹ́. Now, ìbéèrè yẹn ó lọ pé kí ni 1,700 ní Yorùbá? Kí ni 1,700 ní èdè Yorùbá? It's a very simple. That is ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè kejì ó sọ wípé kí ni, fi àmì sórí Olúwakẹ́mi Ìfẹ́ Olúwa. Fi àmì sórí ẹ̀ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. Mo ti send ẹ̀ síbẹ̀. Ẹ lè pè mí o, 07046092484. Ó yá, pè mí. Number one ìbéèrè yẹn, kí ni 1,700 lédè Yorùbá? Ẹnìkan ti pè láti Amẹ́ríkà. Ẹ gbóhùn sókè.
Hello, ẹ kú ètò. Happy birthday o to Lady K, happy birthday to her.
Àwọn náà ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn.
Nobody, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹyọ kan.
Ẹ méjèèjì ní ìbéèrè méjì ní.
Ah, ẹyọ kan ló yẹ kẹ́ ẹ fún wa.
Ó yẹ ẹ kọ́kọ́ ẹ dáhùn, ẹ kọ́kọ́ dáhùn ẹyọ kan, ẹ dáhùn ẹyọ kan, ẹ dáhùn ẹyọ kan tẹ́ bá mọ̀.
Olúwa, Olúwa Kẹ́mi. Re mí re mí re. Ìfẹ́, ìfẹ́ kí lẹ ti pè é?
Ìfẹ́ Olúwa ni.
Dòmí re mí re, ìfẹ́ Olúwa.
Dòmí re mí re, ìfẹ́ Olúwa.
Ìfẹ́ Olúwa.
Dòmí re mí re.
Bẹ́ẹ̀ni.
Ok, Olúwakẹ́mi.
Ìfẹ́ Olúwa.
Ó yẹ ẹ ti gba ìfẹ́ Olúwa. Ó yẹ padà tó Olúwakẹ́mi yẹn, padà fi àmì sí.
Olúwa Kẹ́mi. Re mí re mí re, Olúwa Kẹ́mi. Re mí re mí re.
Tó ẹ ti gba ẹyọ kan yẹn, ó kù ẹyọ kan tó ẹ ṣe. Ẹ ti gbà yẹn mọ́mì, ó kù ẹyọ kan. Kí ni 1,700 ní Yorùbá?
Ó rè bété níbi tá a dé yọmọlú. Ó dàbọ̀.
Ẹ ṣe mass burial ò gbá má wọlé lu agbárí 2,100 ń bo ló ti rí ọmọ Yorùbá ọgbà o. Màámi Ọláyínká Àdùkẹ́, sẹ́yìn náà fẹ́ gbìyànjú ni. Ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ ṣe kíá, ẹ ṣe kíá, ẹ ṣe ní kánmọ́nkébé, ní kánmọ́nkébé. Gbogbo ẹ̀yin Ọmọlúkà fans pátápátá, mo appreciate gbogbo yín tẹ́ wá bá mi celebrate Lady K. Kí ni 1,700 ní èdè Yorùbá? Màmá yẹn gbìyànjú, but wọn ò get ẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ẹ má jò pẹ́ ní kánmọ́nkébé. Àpò 8.5. I am not talking of money, mi sọ̀rọ̀ owó. 1,700, òǹkà owó ló ti lè máa sọ pé àpò 8 àbí àpò 10. Rárá, owó. Ẹ pè ẹni tó bá ti mọ̀. Bádémọ sí Adépẹ̀tùn, 700, 700. Ok, ẹni tó bá ti mọ̀, ẹ máa kọ jáde, ẹ máa kọ jáde, ẹ máa kọ jáde. Ẹ máa kọ jáde, kẹ má jò pẹ́. Tó bá dẹ̀ máa pè, kó pè. Àti ẹ̀fẹ́ kéèyàn kan àbí méjì kan bá wa pè, kán lè bá wa appreciate sister wa kó tó di pé a máa lọ. Ó yá, ó yá, ó yá. Kí ni 1,700 ní yo? Ayé mi o. Tá a bá ti gba orílẹ̀-èdè wa, kò sí 1,000 mọ́ o. Ẹgbẹ̀rún ní 1,000. Kò sí 2,000 mọ́ o. Ẹgbàá ní 2,000. Má bẹ̀rẹ̀ àṣàfẹ́, ó ṣàfẹ́ gba gift yẹn. 2,000 dín ní àpò 15, àpò 15 kọ́, àpò 14 ní. Ó ṣàfẹ́ gbà, ó fẹ́ gba gift yẹn lọ. A sọ̀rọ̀ owó, owó lẹ ti lè máa calculate àpò kan, àpò 2, àpò 3. Rárá, òǹkà ni mo ní kẹ́ ẹ gbé ní Yorùbá. A ní 100, a ní 200, a ní 400, a ní 300, a ní 500, A ní 700, a ní 900. Ẹnìkan ti pè wá, ẹgbẹ́ òsókè. Ṣé ẹ mọ ìbéèrè yẹn? Ẹ kọ́kọ́ bá wa kí celebrant, ẹ bá wa kí celebrant.
Ah, ẹ kálẹ́ sà.
Ẹ ṣe.
Mo kí lè ti ké o.
Ẹ ṣeun sà.
Wọn á ọjọ́ òní, òní wọn á ṣọ̀pọ̀ rẹ̀ láyé.
Àmì àṣẹ.
Àbí o, ẹ ṣé gan ni, mo dúpẹ́ sà.
Ẹ fẹ́ fẹ́ ìbéèrè yẹn, ó yá, ẹ bẹ̀rẹ̀. Èwo lẹ fẹ́ kọ́kọ́ dáhùn níbẹ̀?
Mo kọ́ fẹ́ dáhùn ti nọ́mbà yẹn, 1,700.
Ó yá, kí ni 1,700?
Òyìn jẹ́ 700.
700. Ìkejì ńkọ́?
Ẹ̀ẹ́dẹ́.
Ẹnìkan ti dáhùn ẹ̀ bí o, but mo mọ̀ ọmọ máa sọ pé nìyẹn gbà ni, but ẹ̀yin ẹ go on.
Ok, mo ti gbàgbé ìbéèrè kejì.
Ìfẹ́ Olúwakẹ́mi, Ìfẹ́ Olú, ẹ wàá tún fi àmì sí Lady K. Màá mú yín lé ní.
Ìfẹ́ Olúwa.
Yes.
Ìfẹ́ Olúwa.
Ẹ̀hẹ́n, ẹ fi àmì.
Remíre.
Ìfẹ́ Olúwa, rèmírèmíre, ìfẹ́ Olúwa, ẹ̀gbá rèmírèmíre, ìfẹ́ Olúwa.
Do míre míre.
Dòmírèmíre, ìfẹ́ Olúwa. Ok, ẹgbà yẹn. Ẹ̀hẹ́n, Olúwakẹ́mi ńkọ́?
Olúwakẹ́mi rèmí rèmí re.
Olúwakẹ́mi rèmírèmíre. Tó ẹ gbìyànjú, ẹ gbà. Èyí tó ṣẹlẹ̀ báyìí ni pé ẹ̀yin lẹ gba ìbéèrè yẹn. Ẹnìkan ti kọ́kọ́ sọ ìbéèrè yẹn níbí, but kò sọ méjèèjì. Òun ni ò jẹ́ kí n announce ẹ̀ pé òun ló gba ìbéèrè yẹn. Bímbọ́ Bádémọsí, Bímbọ́ Bádémọsí, ó gba ẹyọ kan nínú ìbéèrè yẹn. Ó ní 700. 1,700 is 700. 700 is 1,800. 700 òun ni 1,900. 2,000 òun ni 2,000 tàbí 2,000, 2,000 tàbí 2,000. Thank you so much, brother mi. Ẹ send the details yín, bá ṣe máa send the vest yẹn, bá ṣe máa send ẹ̀ sí yín. Ẹ jẹ́ kó dórí WhatsApp mi bẹ́ẹ̀ ṣe pè mí yẹn. Thank you and God bless you. Kó tó di pé a máa lọ, my sister, ẹ dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, ká yọ̀ǹda yín kẹ́yìn kẹ́ lọ máa jẹ cake. Ẹ ò ká lọ máa jẹ cake, ká máa celebrate gbogbo ẹ̀ lókù.
Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ o. Mo really mọ̀ lóore o, mo appreciate, ẹ ṣé gan ni. Ọmọlúkà, Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́ yín o. Ìfẹ́ tí ẹ ní sí mi, Ọlọ́run bá mi sọ fún yín ní ìlọ́pọ̀lọpọ̀. Nítorí mo mọ̀ pé tó bá sọ wípé nínú àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, Ọmọlúkà jẹ́ èèyàn kan tó jẹ́ wípé kò síbi tí mi ò ti lè sọ. Mo mọ irú ìhà tí Ọmọlúkà kọ sí ọ̀rọ̀ ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáláyé. Wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ wípé wọn ò fi ọ̀rọ̀ Yorùbá nation, pàápàá ọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá lápapọ̀, Ọmọlúkà ò fi ṣeré. Ẹ ara ẹ̀ náà ni tí wọ́n ṣe fún mi ní ọjọ́ tòní. Mo dẹ̀ really appreciate, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa pín ètò yìí, gbogbo ẹ̀yin tẹ́ fi ẹ̀mí ìmoore hàn, tí ẹ wò pé who is Lady K, ẹ wo ti àlékún ara mi, ẹ wo ti ìwà mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ tún máa wo ètò yìí lẹ́yìn tí a bá ṣe tán, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wish me fún birthday mi, because tí bá sọ wípé ẹ jọ mí lójú, irọ́ ni mo pa. Àti ìjẹta ni mo ti gba birthday wish lórí WhatsApp mi. Gbogbo ẹ̀yin tí ẹ wò sùsù, tí ẹ post picture mi sí orí profile yìí, orí timeline yìí lórí Facebook, tí ẹ fi wish mi fún birthday, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà. Ẹ ṣeun gan ni o. Lágbára ti Ọlọ́run, ògo Ọlọ́run á farahàn nínú ayé yín, ìràwọ̀ gbogbo yín náà tàn káàkiri àgbáláyé. Gbogbo èyí tẹ̀lé wá tó tí mọ̀ pé ní birthday mi, tẹ́ máa padà mọ̀ later, tẹ́ máa bẹ̀rẹ̀ sí post picture mi left and right, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà. Ẹ ṣeun gan ni, ẹ kú ìfẹ́, ẹ kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe. Lágbára Ọlọ́run, àníṣe lásán, àjọmọdé láì lórí ni àjọmọdé bí má jẹ̀bù wà ní. Bí ìbá ti wò kí Sátánì kò gbógun tó, àmàdé ilẹ̀ lórí yẹn pẹ̀lú àyàtà àlàáfíà. Gbogbo ẹ̀yọ́ ní comment, I really appreciate it. I love every one of you from the bottom of my heart. I really appreciate all what you have been doing for me àti tẹ́ tún ṣe fún mi lọ́jọ́ tòní tó jẹ́ ọjọ́ ayọ̀ mi. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ o. Ẹ ṣé gan ni, Ọmọlúkà. Love you so much, sir.
Thank you so much. Kẹ́ ẹ tó máa lọ o, ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ má gbàgbé o. Ẹ tètè fi nǹkan ṣọwọ́ sí Lady K o, party ṣì ń lọ o.
Ẹ má ro tẹ ìṣẹ́ wa o. Ẹ fi nǹkan birthday, ẹ má kàn jẹ́ kó jẹ́ wish nìkan, ẹ má jẹ́ ó jẹ́ happy birthday nìkan. 10,000 owó ni, 5,000 owó ni, ẹ send ẹ pé ẹ fi lè ra cake, ẹ fi lè ra cake. Àwọn ọmọ wà nulẹ̀ sí wọn expect pé mummy mú cake bọ̀. Ẹ bá wa fi ṣọwọ́ sí wọn, no matter how small. Ẹ múnú wọn dùn, Ọlọ́run á dùn ẹ̀yin náà nínú. Ṣe ẹ Ọlọ́run tá à ń sìn, inú Ọlọ́run máa ń dùn tó bá rí tí èèyàn ń ṣe nǹkan láti mú inú ọmọlàkejì ẹ̀ dùn. Ọlọ́run àwa wù ẹ́ sùsà nítorí pé ó múnú ẹnì kejì ẹ̀ yìí dùn, èmi náà máa mú inú ẹ̀ dùn. That is God for you. Ní tẹ́mi ti test tí mo dẹ̀ rí pé òótọ́ ni, kò sí takòtàkó ń bẹ̀. Tọ́lọ́run bá sọ pé òun tó bá múnú ẹnìkan dùn, Ọlọ́run á múnú tiẹ̀ náà dùn. Bọ́lọ́run ṣe ń ṣe nìyẹn. And my sister, lẹ́ẹ̀kan sí, congratulations, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ kú kó lè dá, ẹ kú kó má bàjẹ́. Gbogbo àwọn Yorùbá Home Based Media, gbogbo wọn náà kí yín o. Ó yẹ kí gbogbo wa jọ ṣe ètò yẹn papọ̀ fún yín ni, ṣùgbọ́n software tí mò ń lò ó ti down, kò lè gba èèyàn mẹ́ta bí mẹ́rin mọ́. So ìdí tó ṣe jẹ́ pé èmi nìkan mo, ẹ̀yin nìkan ni mo host nìyẹn. So ìdí nìyẹn. If not, gbogbo ọ̀nà wish àti wà pẹ̀lú wa kájọ ṣe papọ̀ ni. So lórúkọ gbogbo wọn, mo bẹ̀ yín lẹ́ẹ̀kan sí pé ẹ má bínú sí wọn, kì í ṣe pé kò wù wọ́n pé kájọ wà papọ̀. So Bàbá Èkìtì ní o, Àfa Oníláwà ní o, Casmo Media o, Omíyalé o, Sugar Boy, gbogbo wa pátá la wish yín pé happy birthday, long life and prosperity. Thank you and God bless you.
Ẹ ṣé.
Kẹ́tọ́ máa lọ, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé o, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ṣó ti kọ́ tiẹ̀? Lady K, you are free. Thank you. Ẹ lọ máa celebrate.
Thank you, sir.
Ẹ máa yọ̀ ọ́nú ilé. Ó bọ̀ wá bá yín sí, mo fẹ́ bá yín kéékèèké.
Okay, sir. Ó dàbọ̀.
Yeah, thank you so much. Ayé ọmọ Yorùbá, ó yá, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Kọjáde, ò tí ì kọ tiẹ̀, ó yá, ó yá, kọ tiẹ̀, kọ tiẹ̀. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, ó yá, ó yá, ó yá. Mo ti rí bẹ́ẹ̀ yẹn. Sójà, bless you, thank you so much. Kọ tiẹ̀, kọ tiẹ̀, kọ tiẹ̀. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ọ̀la la tún máa pàdé o. Ẹ ṣe mọ̀ pé ní celebration la fi ṣe. Ọ̀la àmú gúdúgbẹ́ ọ̀rọ̀ mò ń mú bọ̀. Ẹ gbọ́n tí mo sọ, gúdúgbẹ́ ọ̀rọ̀ ń bọ̀ lọ́la. Àwọn àṣírí tó ṣẹ̀ṣẹ̀ tú jáde, tó ṣẹ̀ṣẹ̀ tú sọ́mọ lúkà lọ́wọ́, mo mú bọ̀ lọ́la. Ẹ pàdé mi láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́.